Ọwọ́ ti tẹ̀ ẹ́ o, ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn afurasí agbódegbà, ìyẹn informant tó ń ṣiṣẹ́ nípínlẹ̀ Kwara tí àwọn agbésùnmọ̀mí fi ń wọlé bó ṣe wù wọ́n. Ẹ wá gbọ́ ọ̀nà tí wọ́n ń lò tí wọ́n tún fi ń ṣiṣẹ́ láabi o. Bẹ́ẹ̀ ni, akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sí Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ẹ wo, mo láyọ̀ láti sọ fún yín wípé àwọn alálẹ̀ tí ń gbèjà wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílẹ̀ Kwara o. Ọwọ́ ti tẹ afurasí agbódegbà tó ń ṣe bí oníbàárà. Ọ̀kan lára àwọn agbésùnmọ̀mí ni o. Bẹ́ẹ̀ ni, tó ń ṣe bí oníbàárà. Àṣé gbogbo ọgbọ́n láti máa ṣe bí oníbàárà yẹn, ó ń dọ́gbọ́n fimú fílẹ̀ láti lè máa mọ ibi tí wọ́n á ti máa ṣiṣẹ́ as a next target wọn, láti lè máa mọ ibi tó tún kàn tó máa tún lọ kógun jà. Àṣírí ti tú báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ọwọ́ ti wá bá báyìí báyìí báyìí, kódà ó ti wà ní àhámọ́. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, bẹ́ẹ̀ ni, agbésùmọ̀mí kan ti ń disguise, ó disguise bí oníbàárà ni o. Bẹ́ẹ̀ ni, láti lè máa fi mú fílẹ̀ nílẹ̀ Kwara, láti fi lè mọ ibi tí ó kàn tí wọ́n tún máa kógun jà. Òun ni adédé gbọ́ pé ọwọ́ ti bà ó. Òun ládédé gbọ́ pé ọwọ́ ti bà. Bẹ́ẹ̀ ni, ọwọ́ ti bà ní Ìgbàjà, Ìfẹ́lódùn Local Government Area ní ìpínlẹ̀ Kwara. Ìyẹn ní ọjọ́ ìrọ̀lẹ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday, ni àwọn ẹ̀tọ́ aláàbò ló mú jáde wípé àṣírí ẹ̀ ti tú, ẹ wá wojú ìkà lóde. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe ni pé àwọn agbésùmọ̀mí wọ́n máa disguise bí oníbàárà, wọ́n máa rìn káàkiri ìlú. Àbí ẹ mọ̀ tó ní kò síbi tó ní bàárà bá dé, ẹ ṣáà lè máa ní kí ló dé tó fi ń rìn. Wọ́n á máa dọ́gbọ́n máa ṣe àwọn ọmọ àlìmọ́ńjìrì. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé a ní láti lé wọn kúrò lórí ilẹ̀ wa. Àwọn àlìmọ́ńjìrì tó ń tọrọ bárà yìí, ewu ni wọ́n o. Tó o bá ti róní bárà tó ti jẹ́ ọmọ àlìmọ́ńjìrì, tàbí tó o ti rí pé ìrè Fúlàní ni, tètè má dúró tòsí o, lé e lọ, má jẹ́ kó mọlé rẹ o. Bẹ́ẹ̀ ni, nítorí gẹ́gẹ́ bí ìwádìí ta rí láti ẹnu agbésùmọ̀mí tí ọwọ́ mú yìí tó ṣe bí oníbàárà yìí, ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àwọn máa ń ṣe bí oníbàárà ni. Ẹ gbọ́, kódà ó ka àwọn ọ̀nà tí àwọn máa ń lò fi ṣiṣẹ́ láabi, fi carry out operation wọn. Ó ní àwọn máa ń ṣe bí oníbàárà tàbí kí ẹlòmíràn ṣe bí wèrè. Àwọn máa rìn kiri gbogbo ìlú, ẹ rò bóyá wèrè ni, kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wèrè tó wà ń ta ló ya wèrè nítòótọ́ o. Ẹlòmíràn agbódegbà ló jẹ́ fún àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni, agbódegbà ló jẹ́. Ẹ mọ̀, òfin ò ṣáà lè mú wèrè, òfin ò lè sọ pé kí ló dé tí oníbàárà fi ń rìn. Gbogbo ọpọlọ ẹ lọ́ fi escape òfin. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìwádìí tí a ṣe ni wípé alámì ti kan àwọn ti Kwara lára. Bẹ́ẹ̀ ni, wípé àwọn agbésùmọ̀mí kan wọ́n ń jáde láti ọ̀dọ̀ Bàbá Ṣàngó àti Orò Àgọ́, wọ́n ti ń sá kúrò níbẹ̀, wọ́n ti ń sá wọnú ilẹ̀ Kwara lọ, wọ́n ti ń wọnú ilẹ̀ Kwara lọ. So oríṣiríṣi ọ̀nà ni wọ́n lè gbà wọlé láti máa disguise bí oníbàárà, bí wèrè. Ara àwọn ọ̀nà tí wọ́n ń lò rèé o. Gẹ́gẹ́ bí agbésùmọ̀mí tọ́mú ṣe sọ̀rọ̀, òun ní táwọn bá ti ṣe bí oníbàárà, táwọn bá ti wọnú ìlú, àwọn máa máa wo agboolé àbí ibi tí àwọn ti lè lọ jí èèyàn gbé, àwọn ibi tí wọ́n ti ní owó tí wọ́n lè san fún owó tán fún ẹni tó bá jí gbé. Ṣùgbọ́n nígbà tí ọwọ́ tó arákùnrin yìí dáadáa, ó jẹ́wọ́ o. Kódà ó jẹ́wọ́ àwọn tó máa ń ràn òun níṣẹ́. Ó ní àwọn tóun máa ń jíṣẹ́ fún, ó ní gbogbo agbègbè ọjà Kára, Kára Market yẹn, Àjàṣepọ̀ àti Ọláyínká, ó ní gbogbo agbègbè bẹ̀ ni àwọn tóun jíṣẹ́ fún ti máa operate. Tóun bá ti fi mú fílẹ̀, tóun bá ti wo gbogbo bẹ̀ dáadáa, ó ní gbogbo agbègbè yẹn ni àwọn tóun jíṣẹ́ fún tó ti máa operate, tó dẹ̀ ti máa ń ṣiṣẹ́ láabi, tó ti máa ń carry out operation wọn. Ó ní oríṣiríṣi ọ̀nà làwọn ń gbà ṣiṣẹ́ láabi wọn yìí. Fún ìdí èyí, security alert lélẹ́yìí tún jẹ́ fún gbogbo àwọn ọmọ Yorùbá.
Nílé lóko lọ́nà lẹ́yìn odi o, wípé ẹ jẹ́ á máa ṣọ́ra fáwọn ọmọ àwọn oníbàárà yìí. Wọ́n ní ohun tí wọ́n ń ṣe o. Àwọn oníbàárà yìí, alamí ni wọ́n jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wípé ọwọ́ ti tẹ eléyìí, àṣírí ẹ̀ ti tú. Nítorí bí ò bá ṣe pé àṣírí ẹ̀ tú ni, ṣé mọ iye ẹ̀mí tó máa ti ti ọwọ́ ẹ̀ bọ́? Ṣé mọ iye ẹ̀mí àtowó ẹ̀mí èèyàn tó máa ti gbà láti lè rí torí pé òun ṣiṣẹ́ láabi? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí wa, wọ́n ti fà á lé àwọn àjọ tó rí sí pẹ̀lú anti-kidnapping squad, AKS, wọ́n ti fà á lé wọn lọ́wọ́ o wípé kí wọ́n ṣèdájọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ jẹ́ ká tètè yá máa fura. Security alert lélẹ́yìí. Gbogbo oníbàárà tàbí wèrè tẹ́ ẹ bá rí, ẹ máa tètè fura sí wọn nítorí iṣẹ́ láabi ń bẹ ní ọwọ́ wọn. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ lẹ́yìn arákùnrin yìí tún sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni ìyẹn Abubakar, ó ní kẹ́ kíyèsára, ó ní kódà wọ́n tún máa ń disguise bíi water vendor. Bẹ́ẹ̀ àwọn tó ń já omi, wọ́n ní kódà wọ́n máa ń ṣe bíi shoemaker, ìyẹn àwọn onísóbàtà sóbàtà. Ó ní pàápàá wọ́n tún ṣe bíi local housing validators. Ó ní kò sí bí ẹ ṣe lè ṣe bòlò tí ò ní rùgbẹ́, agbésùmọ̀mí lágbésùmọ̀mí ó gbọ́dọ̀ máa jẹ́. Fún díẹ̀ yìí, kò jẹ́ ká máa sọ pé a fẹ́ bá wọn dúnàádúrà o. Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ Gúnmi. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí. Ó ní Andrew sọ̀rọ̀, ó ní ẹ má jẹ́ tọ̀yìn, wọ́n tún ṣe, wọ́n tún wa kẹ̀kẹ́ nàpẹ́ẹ̀pù, nítorí ó ní ní agbègbè Warri, àwọn ojú tó pọ̀ náà ti ń wa kẹ̀kẹ́ tó dẹ̀ papọ̀ mọ́ àwọn ojú àwọn ọmọ àlìmọ́ngìrì. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tún ka àtẹ̀jíṣẹ́ mélòó kan ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ ni eléyìí sọ̀rọ̀, ó ní gbogbo bí màlá agbésùnmọ̀mí wà, pé bẹ́ẹ̀ tiẹ̀ mọ̀ bóyá àwọn ọlọ́kadà gan agbésùnmọ̀mí ni wọ́n, nítorí wọ́n wọnú mọ́ṣáláṣí, wọ́n á kírun, wọ́n á dẹ̀ máa pe brothers brothers, tó dẹ̀ jẹ́ wípé ìkà ni wọ́n. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Ìbú Oyè. Ó ní ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti mú àwọn tó ń ṣalátìlẹ́yìn fún àwọn agbésùnmọ̀mí ṣá? Torí pé ẹni yẹn, agbésùnmọ̀mí yẹn ti tú àṣírí gbogbo ibi tí wọ́n ti ń ọ̀pẹ́rẹ́tì. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ pọ̀ lélẹ̀. Eléyìí ní ṣe lọ́rọ̀ agbésùnmọ̀mí ilẹ̀ Kwara, oríṣiríṣi ọ̀nà ni wọ́n máa ń lò láti fi ṣiṣẹ́ wọn o. Ẹ jọ̀ọ́, ẹ wo àwa nílùú jù báyìí lọ o lórí ètò wa àṣà, lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV ni o, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lọ́sì wípé Yorùbá Nation is the only solution. A máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀, ó sì má bẹ̀ lọ́wọ́ ẹni bá wá láò ní dé ohun màlá ò ní dé bá láàfin kí n pé ó dàbọ̀.